O2 rédíò O2 àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù. Mo tún fi àsìkò yìí kí gbogbo èèyàn, kí má ya oníkálukú sí ọ̀tọ̀ wípé a kú ọ̀rọ̀ èèyàn o. Ọdún á jìnnà sí ara lágbára Ọlọ́run. Bàbá, ẹ kú dédé àsìkò yìí. Mo rí i pé mo ṣe ẹ̀yin èèyàn máa wò pé kí ló ṣẹlẹ̀. Òrèǹtẹ̀ á ti wọlé pẹ̀lú àwàdà pẹ̀lẹ́fẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní èní yìí. Ẹ̀ tó máa ń sọ wípé ìtì àwọn olóyìnbo máa ní Black Tuesday. It's just a Black Tuesday torí ibi tó kọ́gùn sí ó ní agbára. Arábìnrin tí ó dolóògbé, ìyẹn Ruka Gawat, aya Oyefeso, ó jẹ́ èèyàn pàtàkì, pàápàá ó tún jẹ́ ọmọ sí Bàbá Àlùbáríkà. Ó jẹ́ ọmọ bí ọmọ bíbí inú sí wọn. Ó dẹ̀ jẹ́ èèyàn pàtàkì sí èmi náà ní industry. Bàbá, kò yẹ ká tiẹ̀ ṣètò lénìí, ṣùgbọ́n nítorí pé èní ló wọlé, ẹ need láti ló jẹ́ ká wá dẹ̀ ẹ need láti sọ nǹkan tàbí méjì nípa ẹ̀ kó tó di wípé ó lọ.
Ṣé orí Yèyé Oge, ikú ò sí yọ̀yàn, òjò ń payọ̀, òrí ń dunnú, òrí ọmọ pòórùn ó padà mú òun náà. Ẹni ó dùn tiẹ̀ ó ba, ẹni tí ń yọ̀ tiẹ̀ ó ba, ni wọ́n fi ní òjò ń payọ̀, òrí ń dunnú, òrí ọmọ pòórùn ó padà mú òun náà. Ha! Sórí àkọ́kọ́, Àdùkẹ́ Rukayat, wájú tó dojúkọ Ọlọ́run jẹ́ ó dá.
Àmín.
Ẹ̀yìn tó fi lẹ̀, Ọlọ́run dákun mọ́ bà á jẹ́. Báwọn ẹlẹ́gbẹ́ ọmọ ṣe máa ń lọ ló ṣe lọ́hùn. Ẹlẹ́gbẹ́ ọmọ ni Rúkà, ẹlẹ́gbẹ́ ọmọ ni. Ọlọ́run dákun pàṣẹṣe Rúkà rẹ Ọlọ́run. Ọlọ́run dákun mójú kúrò láì fi Rúkà. Kábàárẹ̀ ànábì ni òjò jókòó sí Ọlọ́run. Ọlọ́run, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run dákun bá wọn tọ́jú rẹ̀ Ọlọ́run. Ọlọ́run dúró tọmọ rẹ̀, dúró ti gbogbo ohun tó fi ilé Ọlọ́run. Dákun ṣàánú Rúkà lálẹ́ kí a mọ́ Ọlọ́run. Ọlọ́run o, ah, gbogbo ibi tí Rúkà bá wò wà, lọ́njọ́ jẹ́lẹ̀ rẹ̀, lọ́njọ́ jẹ́lẹ̀ rẹ̀. Kúlúfà Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad. Ọlọ́run dákun foríjì Rúkà o, foríjì Rúkà o. Kúlúfà Allahu àmọye, kùrìtì àmọye, àtàyà tó di láì lọ́nà tó pọ̀. Gbogbo nǹkan tí mú ẹ̀ṣẹ̀ àṣẹ mọ́ tó lè mú dáríjì. Èmi sá mọ̀ pé Rúkà ó rí dáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run. Torí pé Rúkà ọmọ mi, tí wọ́n bá lọ́mọ mi, ọmọ mi ni, ọmọ tí mo fẹ́ràn ni. Òun gan ló mú mi mọ́kọ ẹ̀. Ọjọ́ tí mo ti mọ Rúkà ti pẹ́. Ah, Yèyé Oge, ìjọ náà mo ti ṣetán, mo wá ń ṣàdúrà kan lọ́wọ́. Lọmọbìnrin náà wọlé dé, ó borí, wọ́n á ní láyé kòró, wọ́n á ní ta ni ẹ́, ó lóun ní kinní kan pé bàbá òun ní nǹkan kan ṣẹlẹ̀ sí ìjọ kan. Mo lé mi ò mọ̀ bàbá ẹ̀, mi mọ̀wọ́ náà lólórin lòun. Báwo ló ti wá wá tó mú èèyàn kan wá lólórin? Wọ́n dẹ̀ gbàdúrà, ló ń fẹ́ gbàdúrà fún, gbàdúrà fún gbogbo ìgbà náà lọ́hùn. Ọlọ́run tí bá wa ṣe, ògo náà búyọ, ó rà ánú gbà. Ó dẹ̀ wá mú mi gẹ́gẹ́ bí bàbá. Ó tún wá mú ọkọ ẹ̀ mọ̀ mí. Èmi ọkọ tó náà tó wá rẹ́. But máa sọ fún ọmọ mi rìn báyìí, ṣe báyìí tọ̀. Bá àwọn ìwà bẹ́ẹ̀, Ọlọ́run bá mi dákun, ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ́ ọmọ yìí lọ́wọ́. Tó, òun náà ni ọmọ mi ní Ah, so wá rí ẹ̀ mọ Rúkà. Ah, ẹ̀ mọ Rúkà. Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra. Ẹni tó lè tọrẹ bíi Rúkà ò pọ̀ láyé. Ẹni tó lè ṣàánú èèyàn bíi Rúkà ò pọ̀ láyé. Ẹni tó lè fún èèyàn ní gbogbo nǹkan bíi Rúkà ò pọ̀ láyé. Rúkà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe lọ́ńsìn, wọ́n wá mú àǹkárá. Rúkà wá kó àǹkárá 10 wá, fìlà márùn-ún, gèlè márùn-ún. Wọ́n wá ní sọ fẹ́ mọ bọ́ taṣọ ni àbí nígbà tí mo taṣọ. Ó ní bàbá ẹ, àwọn èèyàn ó bá yín wá. Aṣọ 10 ṣé kò sí mọ́? Láìláì láìláì Muhammadu Rasulullah. Rúkà ọ̀wá tó mọ nǹkan kan ní ò lè fún yàn. Níjọ́ kan Rúkà lọ ẹrú ẹlẹ́pẹ̀, ó wá rí ọmọbìnrin kan, ó wá jájà, wá ṣe bí àǹgànná. Rúkà wá ní à, wọ́n wá dé, Rúkà wá ń sunkún. Mo ní kí ló dé? Lọ́mọ yẹn wá bá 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 ẹja ṣe. Wọ́n dẹ̀ lọ wá, ó dẹ̀ wá àwọn èèyàn wọn kàn, wọ́n dẹ̀ mú ọmọ yẹn wá. Rúkà dẹ̀ lọ ra gbogbo nǹkan tá a fi ṣe nǹkan ṣe fún un, àdẹ̀gbẹ̀ àgbo fọ́mọ. Ọmọ yẹn dẹ̀ ṣe, ọmọ yẹn ti padà wà nílùú òyìnbó báyìí. Ọmọ yẹn dẹ̀ wá jọmọ olóríire. Wọ́n wá sọ ọmọ yẹn wá wá bímọ. Ó tún wá ń pe ọmọ yẹn lọ́hùn-ún. Bàbá, ọmọ tí mo rí lé ẹrú ẹlẹ́pẹ̀ ìjọ sí, tí mo ló jájà, tí mo wá àwọn èèyàn ẹ̀wọ̀n kan tó mo tọ́jú rẹ̀, ọmọ yẹn ó ti bímọ nílùú òyìnbó, ó ti sóríire o, ó ti ṣe kíní o. Kódà gan òun ní kó fàlùbáríkà kúnú kọ ọmọ yẹn o. Mélòó mélòó àánú, mélòó mélòó pé kéèyàn wá pé kó má bàjẹ́ fún yàn, mélòó mélòó pé kéèyàn máa wóríire fún yàn. Ah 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 ah, Rúkà sísítẹ́ẹ̀mù mi ó ní àná, àwọn ọkọ ẹ̀ la jókòó. Bí ọ̀sẹ̀ tó lọ, wọ́n kó àwọn ọmọ ẹ̀ méjèèjì wá, ọkọ ló kó wọn wá. Ọwọ́ wá ló ní ìyàwó òun ní kàn ṣe o. Ṣé ìyàwó rẹ̀ èdè náà ni ló ń sáwà mi ó wà mí lókè. Àwọn ọmọ bó lọmọ ó ló sá ní ọ̀dọ̀ mi ló ń trọ́ọ̀sì pé ọmọ ti fẹ́ wọlé ìwé, ọ̀dọ̀ mi nìkan ló ń gbàgbọ́ pé wọ́n mú ọmọ lọ. Kí ló wá dé tá a rí ìyá ọmọ? Àwọn bèè pé Rúkà ẹ ń gbọ́ dẹ̀ wá sí ah wo ọ̀rọ̀ bòdó sọ wá rí. Bàbá ní Ibrahim òkè ní òkan kan àwọn tí bàbá tó ń gbọ́ tó dànà ọkọ̀ náà mo ti kọ́kọ́ tó ń rí àdìjọ jòkó. Ọ̀dà ṣe é pé ìyàwó rẹ̀ ó lóun pé ìyàwó rẹ̀ sọ fọ́kọ ẹ̀ pé ó rẹ̀ wọ́n. Àwọn ò dẹ̀ mọ̀, àwa dẹ̀ wà ń bí kẹ́yìn ó dẹ̀ máa bo nǹkan, a dẹ̀ kìlọ̀ fọ́tún, a kìlọ̀ fósì. Ọlọ́run ló lẹ̀mí lóòótọ́, ṣùgbọ́n ó yẹ ká ṣáájú ara wa. Kọ́ wá jẹ́ pé àyà jíjá kí n ló pa ni wọ́n tó wá sọ fún mi yìí. Ọkọ ẹ̀ wà ń bí, kò yọjú sí wa, wọ́n ń pe kọ́ pé kò gbé kọ́ lánàá. Àmọ̀pọ̀ rẹ̀ níbi tó wà ní, àmọ̀pọ̀ síbítù ló wà, kò sọ fọ́kọ. Èmi ń jẹ́ tí ó sọ fọ́kọ ẹ̀ ni ó sọ fẹ́mi. Mi ò mọ̀, ọkọ náà tilẹ̀ tọ́ lọ́, ọkọ ló mọ̀ pó rẹ̀. Ṣé a bá ṣe sọ, àwọ̀ tí ń ṣe, àmọ̀ tún adẹ̀ ń sọ fún èèyàn. Ẹranko ń ṣáájú ara wọn, àlùjọ̀nú ń ṣáájú ara wọn, màláìka ń ṣáájú ara wọn, gbogbo nǹkan ní ṣáájú ara wọn. Kí ló dé táwọn èèyàn ò ní mọ ṣáájú ara wa? Kí ló dé tá mọ̀ bora wa pa? Ọ̀rọ̀ èèyàn, ó wà lọ síbítù, ó jẹ́ káwọn èèyàn mọ síbítù tó wà, ó rẹ̀ ọ́, ó jẹ́ pé kíní, ó jẹ́ pé káwa tá a jẹ́ tiẹ̀ ká mọ bí ó wà. Ọwọ́ adé ní ẹ wá wá ń pè mí, irú pípé kíní yẹn, kí ni irú pípé kíní yẹn? Ó dẹ̀ ló fi mí ṣe bàbá, èmi náà dẹ̀ mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Ṣé pé kó wá lòdì, kó tajà, kó lòdì, kó rówó, ṣé ò nìkan ní mo jẹ́ bàbá fún ni? Ṣé bí pé kó jẹ́ bàbá pé tó bá rẹ̀ ẹ́, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ká mọ̀ mọ̀ ká ṣáájú ara wa, kó ṣàlàyé fọ́kọ ẹ, kọ́kọ ẹ náà sọ.
Ẹ́n? Ah, Rúkà, ah, èmi kàn mọ̀ pé bẹ́lẹ́gbẹ́ ọmọ ṣe máa ń lọ ló ṣe lọ́hùn. Àkọọ́lẹ̀ sì ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Rúkà. Béèyàn kan tó bá ní kinní kan ni, òjò ń payò, orí ń dunnú, orí ọmọ kóòrùn ó mú un náà. Wàláì tàláì, wàláì tàláì. Tó bá jẹ́ pé ọrẹ títa àti àánú ṣíṣe àti ká fúnyàn ló ń jẹ lèèyàn bá fi wọ àlìjánná, Ọlọ́run ní túṣẹ́ Rúkà wò. Rúkà jẹ́ olùtọrẹ, ó jẹ́ ẹni tí èèfẹ́ aburú fẹ́ dà, ó jẹ́ ẹnìkan tó bá ti rí i pé nǹkan kan ń ṣe èèyàn, ó mọ̀ ọ́n rí kó mọ̀ ọ́n rí, gbogbo sísítẹ́ẹ̀mù Rúkà ó ṣe ń jì ní. A ní kéèyàn lọ ọjà kó rí i póbìnrin já sí òwò ọmọge, ó dẹ̀ kọ́kọ́ gbé mọ́tò sunkún wálé, ó dẹ̀ tún padà lọ wá àwọn èèyàn wọn níbi tí ò dé rí. Ọmọ ìyá ká lọ, bàbá kan wà, wọ́n bá ti tọ́jú wọn, wọ́n ní bó ṣe ṣe nù, àti ìlú òyìnbó wọn ti mú wa, bó ṣe oníyọ̀ gbádùn, ó ṣe, ó dẹ̀ kó gbogbo ohun tá a fi ra nǹkan kalẹ̀. Ọmọ yẹn dẹ̀ bí, ó dẹ̀ ṣe gbogbo àìsàn yẹn dẹ̀ kúrò lára ọmọ, ọmọ dẹ̀ padà, ọmọ tó lọ́kọ lọ́hùn, ọmọ yẹn tó ń pè, Rúkà náà tó ń pè, ọmọ yẹn ò filẹ̀ títí tọmọ yẹn tó fi bímọ, tó fi tún soríire padà. Tó bá kàn yẹn níwájú Ọlọ́run, bẹ́ẹ̀ náà lọ́kọ ẹ̀ náà. Rúkà dúró tì í, òun náà ló jẹ́ mọ́ náà ló mọ èmi ọkọ ẹ̀ ti wá di pé à bàbá o, àná mi o, ó ní o, aláwàdà lámọ̀ bára wá sí ẹsẹ̀ lè mọ̀ pé à ń ṣe fámílì. Èmi ò gbọ́ kó rẹ Rúkà o, mi ò mọ̀ kó rẹ o. Ọkọ gan lánàá tó wá, òun náà mọ̀ kó rẹ̀ ẹ́. Ọsibítù tó wà kò jẹ́ nìkan kan mọ̀, mi ò ṣe mọ̀ ibi tó wà, ṣùgbọ́n èmi gbà pé àkọọ́lẹ̀ Ọlọ́run ni, àkọọ́lẹ̀ Ọlọ́run ni o, àkọọ́lẹ̀ Ọlọ́run ni o. Wọ Ọlọ́run o, wọ Ọlọ́run o, wọ Ọlọ́run o. Mi ò lè sọ̀rọ̀ púpọ̀ jù lórí ọ̀rọ̀ Rúkà. Pé Ọlọ́run ṣàánú Rúkà, Ọlọ́run ṣàánú.
Ẹ wọ ẹ̀yin ará ilé tí à ń wò wá, àní rí jù mọ́ ní orí ètò tèmi. Torí tí a bá ní ká máa mẹ́nu lé mú sọ mú ní, ọ̀ bí ọmọ bíbí inú wọn ní Rúkà Gawat ṣe jẹ́. Kọ́lọ́run kó dẹlẹ̀ fún. Ẹ̀kọ́ sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdà nílùú Ìgbòdo, ibikíbi tí ẹ bá ti ń bọ̀. Make sure pé dé Ìkòròdú garage, tó lọ sí Ìjẹ̀dẹ̀. Bọ́lẹ̀ ní Gbódú junction, kẹ́ bèrè Bàbá Àlùbáríkà tàbí kẹ́ pè 08023829492, 08023829492. Àní rírú ẹ̀ mọ́.